Past 10 to 12. A bá ti parí eléyìí nsìn, ká máa lọ́lé àti try. My timekeeper, ẹ ṣé gan-an, the lady unusual, let's go there. Ó yá, let's have Ọ̀túnba Senator to come. Jọ́fì ló wà lórí floor. Ẹ má gbàgbé, today is all about men, men that they are, men that they are, àwọn ọkùnrin. Senator ọ̀dà ń pa àjà lé ní báyìí sí because senator ṣe mọ nǹkan tí yóò bà mí lẹ́rù jù. Ṣe rí lẹ́yìn tí mo drop àwọn snippets tí wà lórí page mi láti jẹta yẹn, tẹ bá mọ àwọn ọkùnrin tán wà ní DM.
Ṣé mo sọ fún yín náà, mo ní ẹ ṣáà láti sọ.
Ìgbà tó bí ẹnìkan nínú, ó láti ní, "Can I talk to you now?" Mo ń try, "Don't worry, let's talk." Mi mọ̀ rí o.
Mr. Kògbérègbè, wọ́n lè take a walk.
Sọ̀rọ̀ mi, mo wá ní, if you guys don't come
Wọ́n jọ́kùnrin, wọ́n jóbìnrin. Èèyàn ń pa ìtìjú mọ́ra for àtobìnrin àtọkùnrin, anybody ló yẹ kó lè take a walk.
Ṣe rí nígbà táwa dàgbà, mo rántí agbélé face me and face you kan. Mo fẹ́ sọ pé òun ni longest àgbéjù. Ó ní family kan à ń lé wọn, ìyàwó ọkọ, ọkọ náà ìyàwó gbọ́n nǹkan tí ìyàwó yẹn ń ṣe fún ọkọ. Ah, ó fẹ́ ju kó máa gba létí lọ. Ó tí ọkọ yẹn bá fowó lẹ̀, tí ìyàwó yẹn bá jàjà sí ọbẹ̀, á mú ẹja tó bá ti dọ́jà, àwọn ẹja tó máa gé ńláńlá ọ̀tọ̀, àwọn kan máa gé sí size kéékèèké. Ṣẹ́rí ńláńlá yẹn òun ló ní, kéékèèké yẹn ọkọ ló ní o. Tó bá wá ti wá bọ ọbẹ̀ yẹn sí ọbẹ̀ yẹn tán, á wá kó ńláńlá yẹn, á kó sẹ́gbẹ̀ẹ́ kan, máa jẹ sínú ó lè lọ for one week. Ọkọ yẹn tó bá tó fàṣẹwó lọ ló máa wá tọ́jú àwọn ọmọ, ló máa ṣe gbà, ló máa ṣàgbọ̀n. Bàbá ń bàbá ń gbà mí akàn jókòó á ní pàṣẹ ìgbà yẹn ló máa jókòó sí ló máa.
Wọn ò dẹ̀ bí dákó fọwọ́ kan já ńlá.
A partner that you can't live with, a partner that you can do without, you can live without.
Tó bá jẹja yẹn, àwọn family wọn máa wá láti village, ìyá àti ìyá ẹ̀ máa wá.
Ìyẹn òun ṣe marriage.
Story oríṣiríṣi.
Ìyẹn òun ṣe marriage. Joyfield.
Ṣe rí story orí tá a bá ń sọ story and a máa sọ so many stories.
Àwa ti kéré, mo máa ń wo popsi mi tó yẹ mo ti bá jókòó gbàgbà nǹkan tí mi ò rí bí ẹ máa sọ mi níbi tí bàbá mi ti gbọ́ tó ti nà ìyá mi, ìyá tèmi rí. So I will not do that. Even nígbà tí mo má rí yìí sí tèmi àti àwọn bá wá gbà mí tí bá ọmọ first born mi is 8 years, táwa ti argue, máa sọ pé wà tó bá ti fẹ́ bá mi sọ, tó bá yẹ wà fẹ́ argue, wọ́n máa yẹ káwọn ọmọ mi máa ṣe bẹ́ẹ̀. Mi ì fẹ́ nǹkan tó máa yẹ kó máa àbí dáàdì mi àti mọ́mí ẹ mọ̀.
Senator, wàhálà yẹn túnra yín bí ni.
Ó yẹ
Ẹlòmíì wà tí irú ẹ̀ ò ṣẹlẹ̀ nílé ẹ̀ tó jẹ́ ń ṣe.
Ṣé
Ẹlòmíì wà tí bàbá ẹ̀ ò mọtí rí tó ń mọtí náà.
Kinní kan ni, igbá kan ni, nǹkan tó bá wù kó wù ẹ́ ló ń mú society yẹn.
Exactly.
Why don't you pick good one?
Street làwa gbé náà. Ò ṣe wọn àbí èmi sílé olówó náà.
Ẹjẹ.
Joyfield, kí lẹ fẹ́ káwọn ọkùnrin tí wọ́n nà ẹni kan work out?
Yes, if you know that.
Ṣé wọn pé tán bá work out, it's gonna get to a point that àwọn ọ̀rẹ́ máa ní àhàlà, ọ̀rẹ́, kí ló ṣe ẹ́, kí ló dé, ìyàwó ẹ̀ lòun ò ṣe é gbọ́, kí ló dé?
Be proud of the reasons you have taken a decision. So when you are a decision maker, know that there are consequences to your decision. We cannot joke with people's lives. We cannot joke with our lives. What you are about to tell somebody, òun náà ní èèyàn tó kàn fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ nítorí òun gan fẹ́ lọ. When you make a phrase out,
Ṣé pé ọ̀rẹ́ ẹ tí ojú ń tì ẹ́ fún, ó lè jẹ́ òun náà ń gbà fọtí lé.
Òun gan ní èèyàn tó máa phrase ẹ̀ tó máa ní, "Ah, ọ̀gbẹ́ni, nǹkan tẹ̀mí gan mú mọ́ra yóò is because òde mọ́ra ló ṣe feel pé nǹkan tẹ́tí ò gbọ́ rí."
Ọpẹ́ o.
We are the community now. Come and talk to me. That's what I say. Like, these people coming on live are the community that we building now. Talk to somebody. The community that we are building now are communities that have known all of these things, and we know that you can take a walk. Take a walk. Separation, it's not divorce. If you feel when you're lost, sometimes you can help these enablers. You can help your enabler see senses, see reasons. Èèyàn kan kó ẹrù ẹ̀ jáde lánàá, àwa la bá gba mover, and immediately I saw in that man wípé ó ṣẹ̀ṣẹ̀ ní self realization wípé marriage yìí mà ti tàn. Mo sì ń sọ wípé mò ń sọ fún àwọn tájọ wà lórí ìdúró pé ẹni yìí ń gbọ̀n, wọ́n ní irọ́ ni, ó ń pretend ni. Mo ń sọ fún, mo ní ó máa pè mí lálẹ́. Bí lo and behold, ó pè mí, kò realize pé marriage yẹn ti break until ìgbà tó kẹ́rù.
So sometimes enablers just need a reset. But as soon as you are patching up with your enablers, as soon as you are covering your enabler, as soon as you don't want to call the cops on your enabler, kò ní ní reset, and you are the victim, you would always be affected. Ìjọ ṣẹ́rí story wọ́n tìyàn lẹ́ẹ̀kan yẹn, òun ni mo Mr. Kògbóyè, kí ni mo máa ń pariwo jù? Ẹ̀ẹ̀kan tó o bá fẹ́ retaliate ló máa lọ sẹ́wọ̀n, torí òun lọ ti kọ wípé ó máa padà sí ẹ́ dẹ́wọ̀n. So let us not cover an enabler débi pé ó máa wá ṣe jàǹbá fún wọn gangan. So whether you are a man or a woman, when I come in a case of victim, ó kàn máa ń jẹ́ pé yes, we know that women are on this table a lot, and men too cannot take that away from us. We can say that we have men as victims, but you know that when we say statistics wise, you know we have 10 women to two men. So that is why most of the time when we come out, we are on the verge of trying to help one woman and the next. Because men.
Ṣé ẹ mọ Problem tèmi ní ni pé irú àwọn nǹkan tí mo post week yìí yẹn, almost, ẹ má yẹ kí n sọ pé almost, má kàn gbọ́, "It happens to me too, I just work out too." Ah, ojú rí tó ẹlòmíà kan ṣe hun ojú rí tó. I now begin to ask myself, ẹ wá, ṣé gbogbo ọkùnrin náà ló wá ya wèrè ni? That was a woman tí ó mo rí mo tẹ́ bá wo comment tí mo post the last one tí mo post, ó ní "I just work out too," àbí kíní kan. Mo wá lọ bèrè lọ́wọ́ ẹ̀ pé why? Ó ní no, ó ní I would have worked, ó ní I worked out and I can't call police on him and I have my reason. Mo mọ̀ wọ́n, mo wá ní, "What's your reason?" Like deliberately mo lọ, "What's your reason?" Ó wá ní number one, is a lawyer, and two, we are not legally married.
Okay. Ibi tó bá ti tófin, o lè fòfin méèyàn.
Mo padà wá lọ sí DM ẹ̀, okay, these two options lóòótọ́, ibo ló fẹ́ gbé gbà? Tó bá ó ní wọ́n á ní lọ sí pé wáyé tẹ́ ẹ̀ ṣe fọ́ ni, ah, tóun bá pe lọ́ọ̀yà òun fún àwọn ẹsẹ̀ òun ò tí ì dúró lù ọmọ, ṣé mo fẹ́ kọ́ máa tọwọ́ bọ ibi tóun jókòó tì gbọ́dọ̀ kan jọ́ kan bàbá lọ́ọ̀yà ẹ̀ dé àwọn lọ́ọ̀ tóun ò mọ̀ wèrè yìí mọ̀. Ẹ wo.
Ṣe rí nǹkan tí mo máa sọ again, we can't talk about it enough. And another thing is, I tell people, you can fight your battle in 10 years after. All you need now first is not fighting the battle, it's holding yourself, get out.
getting out.
You can fight ẹni tó ń sọ pé òun ò lè fọlọ́pàá mú lọ́ọ̀yà yẹn, irọ́ ni. A partner that is abusive, we don't have to be married before you become an abuser. O lè abuse mi, mo lè jẹ́ one night stand. Tó bá wà lamẹ́ríkà, o lè o bá gbáṣẹ́wó lè ní o lè lọ sẹ́wọ̀n torí ẹ̀. Ìwọ aṣẹ́wó ni ìwọ ló gbé wọlé, ó jẹ́ sọ fún ẹ wípé má tí ì bá mi sùn, ó jẹ́ ti record ẹ̀, ó jẹ́ bá sùn, ó ní báyìí láti pọlọ́pàá pé mo sọ nínú recording 5 minutes before pé má bá mi sùn Pé mi tí ready fún ẹ.
pé mi ò tí ready fún ẹ.
Yes.
Aṣẹ́wó tí wọ́n fẹ́ sanwó fún.
Aṣẹ́wó tó lọ gbé tó fi ẹsẹ̀ ara ẹ̀ méjèèjì rìn wọlé.
Aṣẹ́wó Nàìjíríà try.
So when it comes to victim, as long as you have evidences, but most of the time abusers are always ready. They already know your weak points. They have been trailing you. Àwọn ló máa ń ṣọ̀yàn jù. They know the weak points of their victims and they know where to poke holes. They know where you can go and where you cannot. Wọ́n mọ ibi tó lẹ́mìí dé. So sometimes an abuser, all they need is just a reaction. But I tell you that tí ìjà yẹn ò bá tí tó jà, má jà á. So the point is not to fight back. The point is not to fight back. The point is not to retaliate. The point is not to revenge. The point is to get yourself back. Get sane. Understand your decision, why you have made that decision to take a walk. So as ọkùnrin, decision ẹ gangan, ipò kọ́kọ́ fẹ́ find the peace ẹ, òun ló matter. Ṣe rí èyí táwọn èèyàn máa sọ later yẹn, later ni. Ẹ fi ìpẹ́ fẹ́ rojọ́ fún yàn gan lẹ ṣe ń wọ ẹni tó máa tì í lójú. For somebody like me, I have gotten to a stage in life that if I make my decision, ẹyẹ ẹyẹ gan lè má gbọ́ tí máa fi react. Because I already validate that decision, and in myself I am true to my consequences. Wípé nǹkan tí mò ń make yìí ó tó mi. I know that another thing with victims, I want to say this today is that victims always see problems in everything. Begin to know you are a victim when you see problem is o fẹ́ kó jáde, o ti sọ pé o ò lè kó jáde, àwọn ọmọ wọn ṣe kinní kan, o fẹ́ pọlọ́pàá, mi máa lè pọlọ́pàá fún torí kó má dàbí pé à ń dé láti kóòtù dọ̀rẹ́.
Ẹ gbé wọlé, ó ń kọ́
Kí ló sọ? Kí ló sọ?
Common sense IQ, ẹ gbé, ẹ try láti gbé, tó bá jẹ́ pé request, ẹ gbé wọlé. Àwọn point ẹ Kò request.
Kò request. Kò request, but ó wà mí only because the table turn around. Most of the time it's to walk away.
Ó ń sọ àwọn point Mo ti ka comment ẹ̀ látara mú fẹ́ kó wọlé bí ó máa sọ̀rọ̀ tó gidi.
Men can walk away. The only men that I see that a lot of times, men that cannot walk away are still in the same shoes of the same women that cannot walk away, whereby your partner is the sponsor of your livelihood. A lot of times.
Ẹ ní sùúrù. Ẹlẹ́nu, I see you. Say you enter. Ẹlẹ́nu, how you dey? Do you think celebrity can come out? Ah, no be Ẹlẹ́nu, ó kàn forí jẹ Ẹlẹ́nu ni Mr. Common Sense lélẹ́yìí. Now, Ẹlẹ́nu, I know you are there. I saw you coming in now. I don't want to start mentioning names now. I know some celebs that they are built and they are men. Ẹlẹ́nu, if you ask me, you want to come
Let's understand that love cannot be one-sided. If you are not receiving love in the other end, you are not there because of the kids, because the kids' love enough is not, your kids' love is not enough for a marriage. It's a companion.
Okay, because of kids, abi, sometimes you can't work it because of kids. Ní kọ́kọ́ lélẹ́yìí. We are coming there.
No.
Now, most men, not just celeb, tí wọ́n ọ̀yà wọn abuse wọn, mo ní méjì tó jẹ́ kí wọ́n work out ní mi wá find out pé, ah, everything was going on fine. Kí ló ṣẹlẹ̀ bá, kí ló ṣẹlẹ̀ pàdé mi, kí ló dé? Bèbí yẹn fẹ́ yà mí wèrè. Kó tó sọ mí lẹ́nu, kó tó sọ mí lẹ́nu, kó tó sọ mí lẹ́nu ni mo dáadáa.
Àwọn gan máa ń ní issue blackmail jù. Their wife will blackmail them. They will do videos of their vulnerability and people like that.
So
You have to walk away even from blackmailers. We have spouses that are blackmailers.
okay, so Ẹlẹ́nu, if you are in, if you want to talk about
Ẹ ṣe fẹ́ ṣe fẹ́ gbẹ́lẹ́nu wọlé ni, ṣe fẹ́ gbẹ́lẹ́nu wọlé.
Mo máa ẹni tún tó bá ti request máa gbé wọlé. Mo rí tó ti wọlé tó bá request àwọn wọlé lè sí.
Mo Mo fẹ́ ní kẹ́ Ok, no wahala.
So Mr. Common Sense, let's hear your common sense.
Yeah, Madam has spoken most of the things that I would have loved to say. Like, but
Ibo lẹ wà, London àbí?
No, US.
Àti wọn láwọn ará London àwọn obìnrin máa ń jí
Ẹ ṣáà ń wá wọn ti London. Wọ́n ní jáde.
Mo wá wọn.
Ṣẹ́ni tó ti gbà mí lẹ́fẹ́ kó jáde wá máa sọ̀rọ̀.
Chairman, go on.
London, àwọn obìnrin máa ń ti ọkùnrin mọ́lé gan jù, but ìyẹn ti reduce díẹ̀ l'Amẹ́ríkà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣe mọ̀.
Àti gbọ́n ni, àti mọ bó ṣe ń sá lọ kó tó ju wa.
No, aside ìyẹn, l'Amẹ́ríkà, ẹni tó ẹ̀ wọ́n ń lo gender, o lè jóbìnrin kò ti nà pa.
Ó sì ń ṣẹlẹ̀.
That's true.
Wọ́n ń lo gender. Victim ni àti first call.
That's true.
But even even at that, people have been more sensitive these days now in the US, especially when it has to do with Africans living here more.
So, Chairman, go on.
The issue of abuse is a little bit reduced, but àwọn kan ṣì wọ́n ṣì gbé sórí in the sense that I think, like she said, some people are vulnerable, but at the same time, reasons why I see women abuse more men, I will go from diaspora to Nigeria a little bit so that people can get the picture right. The reason why most our women from Africa still have it upstairs, ni pé I think it comes from the background where most people come from in Nigeria. Ṣé mọ̀ pé most of wa náà, kò ń ṣe gbogbo everybody náà ló wà, so sorry that I'm about to use this word. Kò ń ṣe gbogbo ẹlú èèyàn tó wọ̀ lóyún náà ló wà like enlightened, so that were educated, so that were exposed.
Enlightened, educated,
But by the time you come to a foreign ground, gbogbo yín ó máa gbé situation ìlú yẹn máa kọ́kọ́ gbé yín papọ̀ sójú kan náà, especially tí ẹ bá ti settle.
exposed.
But tó bá ti wá tó àsìkò kan, bóyá tí ẹ bá ti ń lò bí 4, 5 years, ìgbà yẹn la máa ya ẹyẹlé yàtọ̀ sí ẹdìyẹ. Do you understand? Because tó bá ti tó àsìkò kan, because ìwọ tó kàwé dáadáa kó tó wọlé, bó ti yẹ kó kọ́kọ́ bẹ̀rẹ̀ rough, tí things bá settle well, you get into the system, you do programs and all of that, you move up. So àwọn tó yẹ pé wọ́n kàn ṣáà join, wọ́n ṣáà find way wọn wọlé tí wọ́n get ara wọn right, they will still like be there and they will be doing everything to pull you down one way or the other. So a máa ń see differences yẹn máa ń wà because a ṣe láwọn ẹlòmíràn tó yẹ pé, so over time, I don't want to digress, over time Àwọn tó yẹ pé wọn ò try láti pull up yẹn, tó bá wá di pé bóyá wá wọ́n meet ọkùnrin by chance, àwọn obìnrin yẹn, they always have this mentality pé, ah, ìlú òyìnbó, obìnrin ló wà fún tàǹtì, tó bá ti ṣẹlẹ̀, wọ́n máa ṣe. So because nǹkan kan ṣẹlẹ̀, I just want to tell you my own experience. Ìgbà tí mo kọ́kọ́ wọ state ńgbà yẹn, mo ní èmi wọn kọ́ gbọ́dọ̀ lọ́kùnrin, but later mo lọ gbalé, but ibi tí mo wá gbà yẹn, mi ò lè dá afford ẹ̀. Kò wá ṣèmi gangan ni mo tẹ̀ wá gbà yẹn. Lady kan lọ introduce mi sí through church member kan. Òun ni mi fẹ́ gbọ́rọ̀ church member sétí, àwọn church pastor things yẹn, mi ò fẹ́ gbọ́ sétí. I'm a Christian, don't get me wrong, and I read Bible, I believe in God.
My brother, we understand.
Sentiment pọ̀ jù.
Ó yé wa.
Wọ́n ti àwọn èèyàn kọ̀ wà religious ni, wọn ò serve Ọlọ́run bí wọ́n ṣe jẹ́ kó serve Ọlọ́run. Òun gan ni ìyà yẹn ṣe ń pọ̀ sí fún wa ní Naija àtàwọn èèyàn náà bí báyìí. People are only being religious, but they are being religious and they are only serving the religious people, men. They are not really worshiping God directly. So nǹkan tó fi jẹ́ kí mọ́rọ̀ yìí wá ni pé lady yìí, èmi ò ní intention láti ní kémi àti èèyàn jọ share apartment, two bedroom ni. Ah, so ọ̀rẹ́ mi yẹn, obìnrin ni, ló wá connect mi. Obìnrin yẹn dẹ̀ jẹ́ dúdú bíbá wá ní àwọn ọmọ ìlú ẹ̀kan tẹ wà tí wọ́n mọ̀ táwọn tẹ̀ jọ ṣiṣẹ́ ní hospital. Lady yẹn náà dẹ̀ ní ìdẹ́ni tó máa bá share apartment, torí kò tí ì parí nursing program ẹ̀, wípé ẹ̀jẹ̀ jọ máa gbé náà pé, ah, so you guys, where you Yorùbá? Mo ní yes. Ó ní lady yẹn náà Yorùbá ni. Ìyẹn lady, black lady yẹn bíbá ló ń sọ fẹ́mi. Bá ṣe jọ bó ṣe bá ṣe meet ara wa ni, ó ṣe dáadáa, ó ṣe everything. Lo and behold, ìgbà yẹn gbogbo nǹkan mi ò tiẹ̀ tí ì ready nílùú yìí. Ṣe believe pé ìgbà tí mo wá ní issue bí tí mo ti rọra manage ibi iṣẹ́ tí mi ò padà ṣiṣẹ́ níbẹ̀ yẹn mọ́ bí a month, so rent wá a wá ní issue rent. So òun máa kọ́kọ́ lọ, àjọ máa ń san papọ̀ tẹ́lẹ̀ ní o, tó yẹ pé mo máa fún ní owó tèmi, máa transfer his account ẹ̀. Ó wá lọ ń san tiẹ̀ lẹ́yìn nígbà tí mo ti ní challenge. It's not even an issue, but later bóyá owó náà kan ló wá béèrè, ah, mo ní mo ti ń bọ̀ pé wọ́n máa send owó náà and all of that sí mi nǹkan kan bẹ́ẹ̀. Ẹ believe pé mi ò mọ nǹkan tó kọ̀ come into her head. Ó ní èmi kàn máa ń like kí n máa dì, kí n máa ṣe fine boy, kí n máa ṣe. Tí n bá lọ bí iṣẹ́, tí n bá dé, tí ìrònú bá fẹ́ gba ọkàn mi pọ̀, má dẹ̀ kí mọ́tò mọ́lẹ̀, má drive lọ sí park or somewhere, má lọ hang out, and I'm taking care of the bills. Òun ò rántí gbogbo àwọn owó tí mo ti ní, ìwọ má worry, tí mo ti san 6 months, 3 months, 4 months, owó náà èlò ní $100, má worry, mo ti san. Kò rántí gbogbo yẹn. But as soon as mo wá ní ànígbà yẹn, mo dẹ̀ rántí pé mo máa fẹ́ sanwó school fees sí private school àwọn ọmọ méjì Nàìjíríà. So I had to take that. Ẹ mọ̀ pé sometimes you have to leave something for something sometimes. Because you be thinking like, okay, ah, jẹ́ kí n balance here. You understand what I'm saying? Òun náà dẹ̀ ti bímọ kan rí. So before you know it, bí mo ṣe ń bọ́lẹ̀ tí mo ti yàn, ó kọ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo ni, ah, mo ti mọ̀ ẹ́, olóṣì ní ẹ́, nǹkan kan mo ti wọ̀, ó kàn ń kọ́ àwọn obìnrin kiri ní àwọn aṣẹ́wó akátá ẹ̀ ló láìkó ṣáà máa kó kiri.
Ṣé ẹ̀dẹ̀ ṣọ́ pé ẹ̀yin náà tí ì mẹ́nu ẹ̀?
No, kò sí nǹkan kan. Ọlọ́run, mo fi Ọlọ́run bá ṣẹlẹ̀ rí.
Torí Audacity wo ló ní láti máa bá mi sọ orúkọ bẹ́ẹ̀ yẹn?
No, ẹni tó ń fẹ́ máa ń sun ọ̀dọ̀ wa. So ṣó possible kémi àti àmà ṣe understand? So we are not. Yeah, ó kọ̀ jẹ́ nǹkan tó kọ̀ wà obsessed, tó máa fẹ́, ó ní àwọn tó máa ní domineering spirit nature yẹn ni. That wants to know your movement. There are some people you don't need to have dealings with them. You don't need to have like any emotional whatever with them. Wọ́n máa ń wà bẹ́ẹ̀ lọ́kùnrin, wọ́n máa ń wà bẹ́ẹ̀ lóbìnrin. They just want to think that ẹ bájọ máa gbé, wọ́n kàn fẹ́ máa mọ bó ṣe ń lọ, bó ṣe ń jẹ, bó ṣe ń mu. You understand? Every little thing tó bá wọ̀, ó máa máa rí bákan lójú wọn. Even kò bá jẹ́ Walmart ló ti rà á, ó máa dẹ́gbà tó lọ rà á ní Macy's ni. Ẹ ti understand nǹkan tí mo ń sọ?
Nike store.
So those are the things.
Oh, sure.
Because mo take time láti mọ̀ pé kí ló ń ṣe. But the thing is, background ni problem ẹbí tó ti ń bọ̀ ní Naija. So now, to now cut the story short, to tell you, torí gbà tó máa gbà tí mo máa bọ́ sísàlẹ̀, the next mo kọ̀ rí tẹ́ni náà kọ̀ tẹ̀lé mi, ó kàn fẹsẹ̀ gbá bí ẹsẹ̀ mi, bí mo ṣe fi orí mo ṣe gbá staircase nìyẹn. Mo ṣe lọ sísàlẹ̀ torí òkè ní ọ̀dọ̀ wa. Ah, mo wá sọ fún pé, Déọlá, báwo ló ṣe wá ṣe? Kí ni mo ṣe fún ẹ tó fi ṣe ẹ mi ìmọ̀ mi ìfọmọ wọn gbẹ́gẹ́ lẹ́sẹ̀ nǹkan kan? Mo ní, ah, mo ní ṣùgbọ́n nǹkan tó ṣe yìí pé this an abuse and I can always call it out you. Lónìí, ah, ìwọ ṣáà tiẹ̀ tí níwèé ọlọ́pàá wèrè wo ló fẹ́ pè pé ìwọ ló máa deport ẹ, ó máa ṣe wọ́n máa.
Ẹ̀yin náà ẹ wo, ẹ wò ó sí.
So now, ó ní èmi èmi mo ti gbàwé iṣẹ́ mi, àkíní mi kan ti ń bọ̀ lọ́nà.
Wọ́n wá jẹ́ ìyàwó.
Ah, ṣe understand?
So wọ́n sọ bẹ́ẹ̀. So I'm only saying this because there might be other people who are doing stuff like this. Ìgbà tí
Taking advantage of them.
Yes. Òun ni.
You know what happened? I did not let that get to me. You know what I did? Like you said, mo wá lọ, mi padà sókè. Ah, inú Ọlọ́run ṣẹ́rí, kò sẹ́ni tí ò ní rí inú tí ò ní bínú o. Ah, mo ti kọ́kọ́ fẹ́ padà pé àbí kí n lọ gbá woman yìí. Ah, mo wá pa, it's not my nature. Ah, bàbá mi ò dẹ̀ kọ́ mi báyìí. Ah, no.
Memory yẹn gangan nìyẹn.
Then a lot of things was going through my head, like, ah, mo máa ti ka àwọn law books, mo dẹ̀, and I read psychology back in Nigeria, in the university days. So I was like, ah, table máa ń turn around. Law tó wọ́n wà applicable níbẹ̀ máa níbẹ̀ yẹn, ó máa lè wà applicable níbẹ̀. Let me tread with caution. So what I did was, mo kàn padà, mo kàn wọnú mọ́tò mi, mo start mọ́tò mi. Ṣe mo start mọ́tò, ó kọ̀ wá sí, ó kọ̀ tún wá lock mi ni. And now apartment rò pé bóyá boyfriend and girlfriend wa, wọn mọ̀ pé àwọn tí ẹ mọ̀ pé roommate ni wá.
Èmi gan máa fẹ́ béèrè pé ẹ ṣọ́ pé níbọ̀ lásán ni.
Kò sí nǹkan. Ah, first time èmi kò fẹ́ ṣe é. Mo máa ń sá bí tó lè dé kí n máa ká máa sá fún ara wa. Mo máa ń sá fún Nàìjíríà ara wa bíbá because it's happening everywhere. Àwọn ló máa pe oníkíní kan kó wájú, àwọn ló máa polówó kó wá wọ ẹ. It's so unfortunate that it's happening among ourselves. The next thing, ah, mo ní, ah, fi mí lọ́rùn lẹ̀. So bí bó ṣe wá lock mi yẹn, mo ti wá wà so uncomfortable. Mi mọ reason, mo kàn by accidentally mo kàn dial 911 ni.
Accidentally kọ́, intentionally ni. Yíyan máa accidentally dá ẹ̀.
Because
Àbí tẹ́ pé ẹ fi sí number one lórí fóònù ló kù.
Ah, ah, mo kàn dial
No, ìgbà míì èèyàn lè mú pé kí wọ́n fi scare ẹni yẹn, like, just get the hell out of my face.
Sometimes a máa ń ṣe àdè máa end call yẹn.
Lẹ́yìn máa end call yẹn.
It happens because kò ń ṣe pé kò sẹ́ni.
I mean, just to let the person get away from your face.
That was my intention. Like, okay, but to the physical altercation báyìí. What do I do?
Yes, I mean, so that she can see that you're calling.
So mo tẹ̀ ẹ́, mo dẹ̀ fẹ́ end there, but eventually dispatcher ẹni, "Is anything going on there? Who is blocking who?" Ó ti ń gbọ́ gbàgbó téèyàn kan ní forí mi gbá ibi ìyá mọ́tò, so she's becoming too aggressive.
Jeez.
Mi dẹ̀ fẹ́ reverse, mo á wò pé tí mo ṣe ń reverse, má lọ tún ṣe léṣe.
Pé ṣe lè ṣe.
Because you know what was playing in my head was, what about if the table turn around?
Eléyìí kan fẹ́ kú dànù kàn wẹ́n tó máa kó bá ní.
So what about if the table turn around?
Òun máa pọlọ́pàá lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Òun máa pọ́lọ́pàá.
I wasn't even bothered about my status anymore. Don't get me wrong. Kò tẹ̀ ṣe status bother mi mọ́.
Of course.
Because there's a limit something to get to.
So, before you continue, let's begin to point it out. If you're in this situation, you don't have a paper. In case ẹni tí mo kọ́ sọ yẹn, at a point, your status should not be the yardstick
Yeah, ọlọ́pàá ló ń béèrè pépà, wọn ń ṣe immigration.
Kọ́kọ́ Kọ́kọ́ gbàgbé status yẹn náà.
Ẹ máa gbọ́. Tí bá gbé yín dé final place yẹn, in fact, ẹ̀yin kan máa surprise.
Continue, continue,
You will be so wow. Ṣé you understand?
Continue.
Ìgbà tó yẹ kí n tó di pé pépà kan dé gan, mo ti ní traffic ticket tí mo wọ lọ́wájú judge. Judge dismiss case yẹn. Mo dẹ̀ kọlu mọ́tò méjì. Judge ní káwọn fìyàn lọ tún mọ́tò wọn ṣe.
Láì ní o.
Yeah.
Ah, ah. Favour tí yín tún Favour tí yín tún yàtọ̀ o.
I can show you, I have it here. Yo, that is just the thing. So because a presentation man matter.
Ask questions.
The way I presented myself to the judge, don't run away. When you have issues like, don't run away. Present your case very well. Either you get a lawyer. There are some people that there are some firm to help change lema some. Cherry, information is very key. When you are living outside of the country, even before you leave Nigeria, you must have informations.
Very key.
People must be eager to Cherry, ó máa ń da kéèyàn wà enlightened. And aside from being enlightened, ask questions from people.
Ask questions.
If you can't ask questions, Google it.
Seek information. Google it. Google it.
If you have concerns, Google how to go about
Google it. There are some cases that are even just ordinary civil. Tí ò bá ọlọ́pàá lọ gan.
It will give you
Takogbélébè ẹgbẹ́ lomi wọlé ẹjọ́, mo wà lẹ́yìn, mo fẹ́ ṣe nǹkan kan.
Sherry, if you call Fear of the unknown, òun ló máa ń jẹ́ issue sáwọn èèyàn máa ń ní.
Mo ń gbọ́ yín.
People have the fear of the unknown. Ah, tí n bá ṣe kí n má lọ rat ara mi out. Tí n bá ṣe, no, there should be a better way of presenting your case. You understand? Presentation máa wà very important. Ṣe táwọn people yẹn bá gbóhùn yín, tó bá gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ intelligently, they will be willing and ready to help you.
Help you and tell you the right things to do and the right,
And tell you Wọn ò lè sọ pé ẹ̀mí ní nǹkan kan ní àwọn ń bọ̀ wá wọn ń ṣe bẹ́ẹ̀. Àwọn èèyàn ló kàn máa ń get it twisted.
Ó yá, ìgbà tẹ mistakenly dial 911.
Ìgbà tí mo ṣe mistake tí mo dial 911, tí mo dial 911, táwọn yẹn ṣàgbọ́, mo ní, "Ma'am," mo ní, mo mọ̀ pé bí tẹ̀ ń lọ nìyẹn, gbèrègbè ẹ̀kọ́ gbèrègbè.
I'm done with you.
So bí mo ṣe dial ẹ̀, ẹ máa gbọ́ mi, bí mo ṣe dial 911, tí woman yẹn tó dispatcher yẹn sọ pé, "Everything okay there?" Mo ní, "Ma'am, everything is not okay here, and I'm saying it because I don't want the table to turn around." So I'm already telling her pé my roommate is making life hell for me here. I avoided her all the way from the staircase. I came downstairs, I fell down, and when I got to my car again, she still held my shirt and all of that. Mo ní tán bá dé bíbá yín sí, ọlọ́pàá máa rí sáyìn pé ó mú mi lọ́rùn, ó fún aṣọ mọ́ mi lọ́rùn kankan. Woman yẹn, Okay." Dispatcher ṣẹ́rí, ó ti ń type gbogbo ẹ̀ sórí system. Torí èmi náà ṣẹ́rí, èmi náà ṣiṣẹ́ customer care for 7 years ní Nàìjíríà, ní Airtel. So that is another thing. Experience came to play when I was telling her. So woman yẹn ti ń type ẹ̀ pàpàpàpà, mò ń gbọ́ bó ṣe ń ṣe. Ó ní, "Okay, the police are on the way." Nǹkan bóyá nǹkan tó wá ṣe ni pé òun náà wá pé, kò pé 911, ó pe àwọn àǹtí kan. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ó wá pe àwọn àǹtí kankan, àwọn tó ti pẹ́ lù náà, àwọn yẹn tó wá jẹ́ ignorant bíi ti tiẹ̀.
Àwọn àǹtí àdúgbò.
Ó pè wọ́n lórí fún ẹ abẹ́ rí ní ilé ẹ díìmà ti pe ọlọ́pàá sí mi, ẹni tó yẹ kó rọra dáàbò bo ara ẹ̀ yìí kan kìí kan. Àwọn yẹn ni ẹ jẹ́ kó pé òun ló máa lẹ̀wọ̀n, òun ló máa ibẹ̀ ló máa gbàdé Nàìjà, òun ló máa lẹ̀wọ̀n, ó máa ṣẹ̀wọ̀n, ó máa ẹ kí kan ẹ obìnrin mà ló lọ Amẹ́ríkà, obìnrin ló ní ìlú òyìnbó. Mi ì dẹ̀ sọ kankan. Ṣe rí gbogbo wọn tó máa ń sọ yẹn, kò tẹ̀ wá bother mi bí kò ṣe pé safety mi. Ṣe rí, tí n bá sọ fún yín níwájú Ọlọ́run àti èèyàn, mọ́tò mẹ́rin ló dé, SUV ọlọ́pàá mẹ́rin ló dé. Ẹ máa rò pé bóyá ẹ máa rò pé wọ́n pààyàn níbẹ̀ yẹn.
Ẹ má ṣe yẹn.
Wọn wá tètè dé immediately. They came like after be 20 minutes, you understand? So bàtà ọlọ́pàá wá pé wọ́n wá ti fún wọn nọ́mbà, wọ́n tún wá pe nọ́mbà mi directly. "Is she still there with you?" Mo ní yes, pé ó dúró sí, ó ti fi mí lẹ̀ lẹ́yìn ọrùn láṣọ, ó wá ti lọ dúró síbi bíi side ibi staircase, ibi tá a máa ń park mọ́tò sí l'apartment. Èmi dẹ̀ rọra jókòó sí. Mo wá ní yeah, mo ní she's right in front of me. Mo ní but I'm still in the car though. Ọlọ́pàá wa náà ti débẹ̀. Ìgbà tó ọlọ́pàá yẹn dé, ah, ọlọ́pàá òyìnbó yẹn funfun obìnrin, ó bẹ́ bọ́lẹ̀ ẹnu mọ́tò ni. Ó ní wẹ́ẹ̀ ṣe ọlọ́pàá yẹn ṣe. Mo ní òun nìyẹn. Ọlọ́pàá obìnrin ọkọ wa bá mi ṣe àpò ní bọ́ ṣe máa ń ṣe, ìkan wá bá wọ, ìkan lọ bá òun. Obìnrin yẹn wá bá mi, ọkùnrin yẹn lọ bá òun tó jẹ́ funfun yẹn. Bí dúdú yẹn ṣe, obìnrin yẹn ṣe, àbó bí funfun yẹn ṣe wá bá èmi tó jẹ́ obìnrin yẹn, ó béèrè, ó ní kí ló ṣẹlẹ̀? Mo dẹ̀ ṣàlàyé fún un. So gbogbo nǹkan tí mo sọ fún dispatcher yẹn, everything náà, the same thing tí mo sọ yẹn náà ni ọ̀rọ̀ yín kó má yàtọ̀.
Kó má yàtọ̀.
Sọ yẹn náà ni mo sọ fún dispatcher yẹn. Ẹ ni mo sọ fọlọ́pàá. Obìnrin yẹn wá bèèrè pé àgbà wo la ti ń gbé? Ah, mo ní a ti ń gbé bíi a year, bí almost a year ń sìn. Ó wá nígbà wo ni lease wa máa expire? Mo ní couple of months. Mo ní àbí 4 months from now. Ó máa wá ní advice tó máa fún mi pé tí lease wa bá ti expire àbí tó bá ti over, pé kí everybody máa lọ títí ẹ̀.
Ma, that's stable.
That's number one. Ó wá béèrè lọ́wọ́ mo ṣé mo ti report incident yẹn fún apartment. Ah, mo ní mi ò report ẹ̀ because mo ò ní reason àti report irú case bẹ́ẹ̀ yẹn. Kí n gbà tẹ́ kó mo rò pé civil matter ni, kò ń ṣe apartment ló máa handle ẹ̀. Ló máa handle ẹ̀. So wá ní okay. So woman yẹn wá ní okay. So woman yẹn ṣá lọ, ó bọ́ sínú mọ́tò, ó lọ type, ó type. Woman yẹn wá ní okay. The next thing, mi ní parọ́ fún yín, bí woman yẹn ṣe lọ, woman yẹn, mo wá ní kó woman yẹn wá, ó ní kí ló ṣe? Mo ní ọrùn mi. Ó wá rí i pé ọgbà tó wá rí, woman yẹn wá ní kí ni, ó wá ní òun rí sign ní èékánná níbi ọrùn mi. Mi fẹ́ sọ̀rọ̀ mọ́, àánú mi ti ń ṣe é.
Ó ti forí ko nìyẹn.
Ó ní nínú report tán fáwọn pé wọ́n sọ pé ó fún mi lọ́rùn. Mo ní bẹ́ẹ̀ ni. Woman yẹn ṣe lọ gbá handcuff sí lọ́wọ́.
Ó ti forí ko nìyẹn.
Forí ko nìyẹn.
Woman yẹn lọ gbá Ó gbá handcuff sí lọ́wọ́ straight ni. Ó gbá handcuff sí lọ́wọ́. Ṣé mọ̀ pé wọ́n ti ń gbé lọ, èmi ni mo dẹ̀ lọ padà kún tún wá lọ turn. Mo wá lọ bẹ woman yẹn pé kó jọ, mo ní láti mo máa ń dọ̀bálẹ̀ màá ní tí mo ní kó jọ, mo ní kó má gbé lọ. Mi ì mọ̀ pé wọ́n lè gbọ́ sí mi lẹ́nu. I never even thought of it. Ẹ mọ̀ nǹkan tí mo rò ní pé mo bá àtijọ́ àti mo gbogbo wa bá wá sílùú ìnà wáì tí ó ṣe wá dé level yìí.
Màá tún sọ̀yàn lórúkọ.
Tó bá jẹ́ jó òun ni kò lè ní.
Màá tún sọ̀yàn lórúkọ.
Tó bá jẹ́ jó òun ni kò ní ní ká má gbé yín lọ o.
Tó bá jóun ni kò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o.
Mo fi Ọlọ́run ọba tó dá ọ̀run àtayé, mo fi ṣẹlẹ́rìí. I had to like beg that woman pé please, I have something to say. Woman yẹn wá bọ́ síta. Ṣe those people are very intelligent. Wọ́n mọ ọmọ the abuser.
Wọ́n dẹ̀ mọ, wọ́n mọ ẹni tó máa ń tán bá rí, even tó bá pè mí gan ni mo ṣe tí mo pretend gan, they can still
Yeah, they know the enablers, they know ẹni tó ń pretend because bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ máa ń wò.
They know. They know who So they could read it. You understand? So torí nígbà tóun náà máa sọ̀rọ̀, ó ti fẹ́ máa ah, ọlọ́pàá
Àlọ́ mi bá Ẹ̀yàn tó bá ń yell, tó bá ń yell, then bóun ṣe wà yẹn, gbogbo ọ̀rọ̀ tó máa máa sọ ò ní ju wípé ẹ níwèé lọ. Nǹkan táwọn people yẹn máa ń ṣe ní níwájú ọlọ́pàá.
Ẹ máa gbọ́ Ẹ máa wá gbọ́ ìgbà tó wá máa sọ ní ẹ he didn't want to pay ìgbín kan, and moreover he didn't even have his papers. Ọlọ́pàá yẹn ẹ máa gbọ́ Ọlọ́pàá wa ní ọlọ́pàá wa láwọn kọ́ làwọn máa handle case.
Bó ṣe máa nǹkan tó máa kọ́kọ́ sọ nìyẹn. Àwọn ò ń ṣe immigration.
Kò sí nǹkan tó ń ṣe àwọn, kò sí nǹkan tó kan àwọn ń bẹ̀. Bóyá sọ fún straight nìyẹn.
Pé kó lọ pe immigration. Ọlọ́pàá máa ń sọ dáadáa.
Èèyàn burúkú lẹni Èèyàn burúkú lẹni yẹn o.
Nǹkan táwọn máa ń sọ nìyẹn. Ṣé mo pé illiterate ni wọn, nǹkan tó mọ̀ nìyẹn pé ò níwèé, ó ti tán.
Mo wá wò pé ah, mo wá sọ pé, but ó lọ school ṣá, ó dẹ̀ ní ó lọ school Naija.
Ọ̀, gbogbo tẹ́ pé secondary school lọ́lọ́.
Ẹ lọ school náà torí Ó lọ ẹ ó lọ ẹ ṣe mọ̀ pé
Ẹ̀yin náà ẹ wò ó sìn. Ẹ̀yin náà ẹ wò ó sìn.
But ṣe mọ̀ pé ọ̀tọ̀ ní kí ọ lọ school, ọ̀tọ̀ ní kí school kó pass through èèyàn.
Ẹ wo Go through èèyàn. Ẹ wo olú ẹni tó ní ìgẹ̀ yìí sìn báyìí. Tíyàwó ẹ̀ bá fọ́ létí, ṣé ó máa sọ́ǹtà pé ìyàwó òun náà?
Ṣé ẹ̀ ń padà bọ̀?
Ẹ̀gbọ́n, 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 ó tilẹ̀ yìí máa ń lò pẹ̀lú àwọn ọmọ bíbá yìí, ẹ ti understand? Ṣe abroad generally.
Where you dey? Where you dey?
Sá.
Where you dey?
Na New Jersey I dey, ẹ̀gbọ́n. Jersey tí mo wà níwà, ẹ ti understand? Ṣẹ́rí Yankee generally, Western world generally, obìnrin, Ọlọ́run kẹ́ wọn gan, ẹ ti understand? Èmi á sọ reality fún yín. Ṣẹ́rí gbogbo àwọn ọkùnrin tó wà níbà yìí, ọpọlọ la máa ń lò fóbìnrin. Ẹ̀gbọ́n, kò sẹ́ni tó fẹ́ homeless now, ẹ ti understand? Kò sẹ́ni tó fẹ́ homeless, ká sọ tó tọ́ bó ṣe ń lọ. Kò sẹ́ni tó fẹ́ di homeless. Even though gan obìnrin tó níwèé nílùú, tó jọmọ Nàìjà tó níwèé nílùú yìí, tẹ bá ti jọ fẹ́ra, tó bá ṣe mẹ́sọ̀ pẹ̀lú ẹ̀, ó máa dẹrù ẹ síta ni.
Ah, ìbá àwọn kan ló wà níbi tí wọ́n
Ẹ̀hẹ́n, ó máa dẹrù ẹ síta ni. Ẹ̀gbọ́n mi ò lè parọ́ fún yín. Kò fẹ́ gbàwé, ó máa ṣe yes yes ma fún ẹ̀ mà àwọn tí bí wàá bíbá ẹni, ó máa ṣe yes ma fún wọn ní.
What we are now saying is this, àní tí if you eventually get married, I don't know if you are married or not, tíyàwó ẹ bá nà ẹ, àbó abuse ẹ, can you speak out?
Ah, ẹ̀gbọ́n, mọ́ sí mi ni mo máa sọ fún wọn.
Èmi náà ti sọ pé ìyá mi lèmi náà máa sọ fún.
Ẹ̀gbọ́n, Ah, mọ́ sí mi máa sọ fún
Èyí tí màá fi sọ fún ọ̀rẹ́. Ìyá mi ni màá sọ fún o.
Ah, mọ́ sí mi máa sọ fún wọn.
Láyé wọn kọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí wọn?
Àmàdáràn, ṣé ìyá yín wá dáràn ni? Kí ló tó lè jẹ́ pé mo sí ilé fẹ́ lọ sọ fún?
Now,
These men are just babies.
Ìyá mi ló jẹ̀jẹ̀ lé mi lórí. Àwọn ni máa sọ tòótọ́ fún.
Ó ti kọjá
People are babies.
Bọ̀ ẹ̀gbọ́n, tí ò bá wá sí ìyá láyé mọ́, tí ò bá wá sí ìyá láyé mọ́, ah, mi lè parọ́ fún yín o, mo máa bí Ọlọ́run àláwùrà ni o. Because tó bá sọ fún pásítọ̀, pásítọ̀ máa fọ́n máa tẹ̀. Bó sọ fún àfà, àfà máa fọ́n máa tẹ̀ ni. Máa bí Ọlọ́run, máa dẹ̀ rọra kúrò jẹ́jẹ́ lí àwọn ọ̀rọ̀
Kúkú take a walk.
Mi ò ń parọ́ tèmi o, mi ò lè wá kú dànù ẹ mọ̀. Ṣé kóbìnrin kan ló dá sí ìfọkọ̀ ẹ̀ lójú yẹn? Kí ló ṣe sí? Wọn ò ṣe kọ́kọ́ sí di sí i. Wọn ò ṣe kọ́kọ́ sí di sí i.
Like ẹ̀gbọ́n yìí right, like in my case in Nigeria, ẹni tí
Ẹ̀kọ́ ń rò bẹ́ẹ̀ ni.
Nǹkan tí mo ń suffer lénìí, nǹkan tí mo ń suffer lénìí, torí pé ìyá mi náà tí ò sí nítòsí àti bàbá mi tó ti kú ni. I would have, if, yeah, because they are very right. Tóbìnrin bá abuse èèyàn, either emotional, physically or sexual, because we have three forms of abuse.
Sure.
Yes, we know.
Àti sọ ilé àná.
Yeah, we always talk about it.
So yeah, like in my case, mine is not physical, but it's emotional. But sometimes emotional can be damaging because only psychological.
It's even worse.
And why mine is worse is always like, oh, kúlì, oh, kún ṣe jọlé náà lọ.
Oh, ńlá nkúrí.
Ṣé nǹkan tó yẹ kó rà lélẹ́yìí? Àwọn tó máa ń ta ó máa ń pàdé low standard.
The downgrading side of emotion.
Comparison, comparison is always the emotional abuse that me I suffer for like 12 years.
Comparison. Wow.
Àní máàlì tó wà ń bí yẹn ṣe ó ní tí òun bá ti fẹ́ jáde pẹ̀lú àwọn lọ party, táwọn bá múra tán pé à ń jáde l'Amẹ́ríkà ń bí.
And yeah,
Ìwọ̀n ìyá dẹ̀ wù ú tó bá rí ẹ̀ ń sìn wọ́n ní fáńbọ̀ ẹ̀ ti tán òun èrè ògùn mi.
And that is
Ẹ kò imagine, ẹ imagine fucking BS ẹ. Ẹ imagine BS ẹ. Kóbìnrin máa sọ nǹkan báyẹn.
Ó dẹ̀ ó dẹ̀ mean ẹ̀.
Ẹ̀gbọ́n mi ò lè parọ́ fún wọn. Ẹ̀gbọ́n mi Ah,
Ẹni tó sọ bẹ́ẹ̀ yẹn mean ọ̀rọ̀ yẹn.
You understand? Because Jerry, níbi eré, níbi àwàdà láti máa ń mọ òótọ́ mi gbà mí, because sometimes tó bá yẹ pé nǹkan tí èèyàn kàn tiẹ̀ sọ tí ò continue ẹ̀ mọ́, it's a different case. You understand? Like
Ibi tí èmi ò lè handle emotional abuse lé ni pé tí n bá fẹ́ ra nǹkan fún ìyàwó mi, like I don't surprise my wife with gifts. And because I will not appear to say, "Ah, ó dẹ̀ fine, ó dẹ̀ like it." A week later, wọ́n sọ fún mi pé òbá dẹ̀ ti wá yàtọ̀ lọ kúrò. Mo sì sọ, let me give you an instance. Mo fẹ́ lọ ṣe MC mi kan, mo wá decide pé jàlámíà ni mo fẹ́ wọ̀ lọ MC yẹn. Mo wá lọ ra tẹ̀, bí mo ti wá lọ ra nation láti Dubai ní à, mo wá rà á tán, mo ní mo like it, I want to buy this for my wife. Mo rà á fún tèmi ló dẹ̀ like àwọn like o, ó ti ẹ̀ dá agbádá challenge òun tí ní nǹkan tóun máa wọ̀ lọ. Some days to the agbádá challenge, lóye sọ fún mi pé I'm even disappointed pé ní ìlera ló aṣọ ìwáyé. Mo ní sùúrù o, ṣé ẹni tó rà á wá àti ẹni tó rà á sí ṣọ́ọ̀bù ló wà disappointed àbẹ́mi tí mo ní?
Àbẹ́mi tí mo rà.
Àbẹ́mi tí mo.
Òun like ẹ̀ pé ọkọ òun ló rà wálé fóun pé, but design yìí ti pọ̀, owó design yìí mọ̀ pé, but ọkọ òun rà kan fóun, ṣé òun wá ní appreciate ẹ ní.
Tó wà ní exactly.
But èmi, to me, it said something to my head like
I'm not well appreciated. Yeah, that's
For your birthday, budget mi rèé, ṣé kí n Zelle sí ẹ ra nǹkan tó wù ẹ́? Mo ti lọ bì kan rí tí mo fẹ́ mo rí mo lọ bì kan rí. To some people, they don't know it to me, it affects me psychologically.
I know, right?
Tí bá ti fẹ́ ra nǹkan tì, nǹkan tí mo fi handle ẹ̀ ní wípé tí bá ti fẹ́ ra nǹkan, tí bá ti débẹ̀, kò sí surprise mo máa ṣe fídíò ni. "Babe, èwo ló fẹ́ náà ẹ̀?
Kí ló fẹ́?
Ṣé kí eléyìí?"
Èwo ló fẹ́?
Àní sìn mo máa ń bẹ̀rù àti ra nǹkan, ẹ̀rù á dẹ̀ máa bà mí àti ra nǹkan.
Tí ò bá like ẹ̀, ó máa dùn mí.
Tó ló máa dùn mí, máa wò pé sweat mi.
It's traumatizing, yes.
Máa wò sweat, máa wò pé sweat mi.
Wọ́n wá ní sọ wọn ò ní sọ báwọn like
Funny enough, ẹ̀yin náà dẹ̀ máa ń ṣe nǹkan, ọkùnrin náà máa ń ṣe nǹkan tóbìnrin ò tó máa ń rí bẹ́ẹ̀.
Thank you.
Àǹtí, obìnrin, ẹ má bínú, ẹ má bínú, obìnrin, ah, ẹ wò ó, ah, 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 ẹ burú. Wọ́n fi Ọlọ́run tó dá mi ṣẹlẹ̀ rí, ẹ burú.
Ṣẹ́rí, èyí tó pọ̀ jù nínú wa.
Ọlọ́run obìnrin, obìnrin, ẹ̀gbọ́n.
Ṣẹ́rí, Ẹ wá mọ̀ nǹkan tó wá funny. Ṣẹ́rí, nǹkan tó wá funny, nǹkan tó wá máa ń funny ni pé ṣẹ́rí, àwọn emotional abuse yẹn, ó máa ń pile up after so long, tó bá ti wá pile up dé level kan.
Ó máa ń di resentment.
Ẹ no, tó bá tẹ̀ wá di pé ó ti wá dé level kan, òun ni àwọn èèyàn tó máa ń sọ pé à, òun mo ṣe máa ń sọ pé you cannot always judge people why they make decisions sometimes or why they, because you don't know how far they
You are not in their shoe.
They've been,
Tẹ̀tẹ̀ somebody you give ₦2 to appreciate it. You now later, after so many years, you now see somebody that you even give 50 kobo so they appreciate it, so they appreciate it, because that's why everything boils down on background of where people are raised. When people are raised in background, they are always complaining, they are always expecting somebody to always do for them, do for them, and they never
They are expectant, but they are never giving.
But ṣé mo pé initially, gbogbo àwọn signs yẹn a máa ignore ẹ̀. Kò dẹ́ ṣe pé a máa ń deliberately ignore it because of the human nature that we have in us. A máa ń believe pé people will change, people will adjust, people will be able to do this. But eventually, ṣẹ́rí, it will get to a time, because sometimes gbogbo ìgbà tá a máa ń ní àwọn èèyàn travel and travel káàkiri, gbogbo wa máa ń gather experience and exposure káàkiri ni. And by the time you see the way they do in other places, you be like, "Fuck, Ọlọ́run," excuse my language. If you I have been wasting my time all this while.
It's okay.
Òun mi lẹ́yìn àgbà torí pé ó ti padà débẹ̀ yẹn, àbí nǹkan ti padà ṣẹlẹ̀ fún òun ló tó wá èèyàn kan, èèyàn báyìí ò wá dá mọ́. Àwọn èèyàn understand pé
Jígì, wọ́n ti sọ̀rọ̀ yín fún wa o.
Wọ́n mọ̀ pé there's a build up, there's a build up.
Ìyàwó mi ló ń bú mi yìí o, ṣe gbọ́ o, ó ní.
Jígì, wọ́n ti sọ̀rọ̀ yín fún wa o.
"If you don't know my preference, next time take me to the store and let me pick what I want. Okay, now thanks for selling me out." Babe, I'm not selling you out. I'm only saying I've been able to manage
Yes, his own side of emotional abuse.
Yes,
That part that can turn to emotional abuse for him.
Yes, don't surprise. Don't surprise.
Sorry, Uncle Ejo, I just want to give three reasons so that I can leave.
Ẹ̀gbọ́n.
Let me say three ways people can manage it so that I can live.
Okay.
So first is for regular marriage, like, I mean, marriage that is still boiling, chilling, good on a level head, but we are feeling some type of abuse. Please, let's talk about it. Let's have good communication of that type of abuse. Sometimes you feel it doesn't make sense, but as soon as it's hurting you, it makes sense. If you can't put your words together, please write it down. If you can't write it down, make a voice note so that we can continue to talk about these things and somebody will listen to us and we can change our environment, our world. So secondly, whatever it is that you are going through that is becoming an abuse, is violence, whether the world will kick against it or not, be you man or woman, as long as it's hurting you and you can't control it.
Exactly. Thank you.
Now, for marriage that has gone haywire, tó mọ̀ pé if you are not leaving, this person is going to leave you. Please take a walk. Separation is not divorce. We have overflogged divorce that sometimes you feel like when you leave, it means that that man will not marry you again. Sometimes we can separate for 6 months so that we'll have reset, so that we can talk about it, so that we can miss ourselves, so that we can know why we are even abusing this person.
Reset.
Third one is, you see this punishment of wọ́n gbá ẹ lójú, wọ́n ẹni ojú tán bá ti lè gbá ojú yẹn dilẹ̀ ní o. I don't know how to say that in English. Don't wait until any motherfucker gbá ojú ẹ.
Ah.
When they gbá ojú ẹ once, they will continue.
Ọlọ́run ẹgbẹ́ ìtẹ̀ bàjẹ́.
Please take a walk.
Ọkùnrin lẹ̀ ń bá wí sí o.
Yes, ọkùnrin ọkùnrin ní o.
Ọkùnrin tó bá ti ń gbá létí kò tóbìnrin sí.
Pábánbarì ni pé níbi tá a wà yìí, tó bá jẹ́ nítorí ìwé lọ́ ṣe ń gbá ẹ lójú, tí ò bá ti lọ́jọ́, tí ìgbájú yẹn bá lọ́jọ́ ni kò dúró, tí ò bá lọ́jọ́ kúrò bẹ́ẹ̀, kó lọ bẹ̀rẹ̀ ń bomi. Àwọn èèyàn wà bí ní 10 years tán níwèé. Má gọrẹ, wọ́n mọ ibi tó ń gbé. Tí wọ́n bá fẹ́ wá ẹ jáde, kí wọ́n gbé lọ́nà ìjà, wọ́n mọ ibi tó ń gbé. Kò ń ṣe níyẹn ní ó ń kìpù ẹ. Mo rí àwọn original tó jẹ́ pé after 6 years tí wọ́n ti fún ní green card. Má gọrẹ. Tó bá ti jẹ́ pé problem yẹn ti fẹ́ pọ̀ jù, intentionally mo sọ lóyìnbó ni, tó bá ti rí pé olórí burúkú ẹ ti fẹ́ pa ẹ́, ìwé ò tí ì jáde, iṣẹ́ ò jáde, fún gbé ẹrù ẹ, kò ní mọ ibi tó lọ sí.
Ó ti fẹ́ pa
When we are living, má ò ní láti dágbére. One of the problem we have as Nigerians nípa máa ń fẹ́ dágbére, a fẹ́ mọ̀ pa a fẹ́ jẹ́ kán mọ̀ pa à ń lọ ní New Jersey nìkan, ò mọ iye àdúgbò tó ń gbé ń bẹ̀.
Má dágbére.
Indianapolis yìí, ti bá lọ sí Brownsburg, wàhálà, ò lè mọ̀ mí, ò lè rí mi rí. Àwọn tí mo ò mọ̀, tí mi ì bá sọ̀rọ̀ mọ́, tá a jọ ń gbé Speedway gan, wọn ò rí mi in the past 6 months. So má gọrẹ. Tó bá jẹ́ nítorí ìwé ló ṣe ń dúró, tí abuse yẹn bá pọ̀ jù, ọmọ, take a walk. Tí wọn bá pa ẹ́, ọkùnrin ò máa padà pa á.
Take a walk now.
Ẹ ti rí lórí kinní yìí láti gbọ́ 8 years tó padà dúró tó ọkùnrin yẹn padà pọlọ́pàá fún. So if you wait for 8 years, if you wait for 10 years, òun ló máa padà rán ẹ lọ sẹ́wọ̀n.
Last week nìyẹn.
If the intention is to rán ẹ lọ sẹ́wọ̀n, half of these people, wọ́n mọ̀ọ́mọ̀ ń dílé, wọ́n ń ṣe kíní ẹ̀ tó wọ́n mọ̀ pé ìwé nìkan ló fẹ́ gbà. So kò sí nǹkan tó o fẹ́ ṣe tó fẹ́ jẹ́ kó love ẹ, àfi tó o bá ti ba tẹsẹ̀ lé bọ́, tó bá ṣù ọ̀fun ẹ. But tó bá yẹ pé ọ̀n pé o fẹ́ ṣe street level ojú nìkan, àǹtí, uncle, máa lọ, ó kàn máa ládìí lásán, ó kàn máa tẹ, wọ́n kàn máa tẹ, wọ́n máa lù ẹ́ yọ ni.
Wọ́n ní sóríire.
Láti
Leave that person.
Ó bá sì ń sọ náà.
Leave that person. There is a pleasant person in the next door. Má parẹ́ sọ́dọ̀ wèrè until these mad people, until ọkùnrin tí ò gbádùn, obìnrin tí ò gbádùn, tí wọn ò bá rẹ́ni fẹ́ wọn, tí wọn ò bá lọ́rẹ̀ẹ́, tí wọn ò rẹ́ èèyàn associate mọ́ wọn. Irú wèrè tó bá ń ṣe wèrè yẹn, tí ò bá rẹ́ni bá gbé, tó jẹ́ ń dá sanwó ilé, tó rí pé ìwà òun ló jẹ́ kóun máa dáyé ṣe. Until these people begin to see that the world hates them, if you enable them, you are shielding them from the wickedness they are doing to you. That is it. So when you keep enabling them, tó ń cover wọn up pé ìwé yẹn á tó jáde in 6 months, kò ní jáde. Ah, owó ilé tó ń san, ṣe mọ̀ pé wò ó ṣiṣẹ́, ó máa kú ni.
O lè ṣe gigolo lọ́dọ̀ ẹlòmíì, má parẹ́ sọ́dọ̀ wèrè. Tó bá jẹ́ sugar boy ló ń ṣe, ó wà validated lọ́dọ̀ ẹnìyẹn. Go to another sugar mummy, má jẹ́ kí wèrè yìí pa ẹ́. Anybody that is giving you anything out of violence, máa lọ lọ àníbò míì sẹ́, wọ́n máa fún ẹ nǹkan tó ń ṣe yẹn. Sugar boy yẹn, wọ́n máa ṣe fún ẹ, ó máa ṣe níbi tó rọrùn, níbi tó dùn.
Wọ́n á tún respect ẹ pẹ̀lú ẹ̀.
Go away from Yes, go away from violent people.
Wọ́n á tún fi respect sí bẹ́ẹ̀ ni.
Wọ́n tún fi respect sí. Go away.
Ẹ wo Ẹ wo, ẹ gbà yìí, ẹ gbà yìí, nǹkan tí ara sọ láàárọ̀, ẹ gbà yìí.
Whether you are a man or if you are a pastor, leave your wife if she is violent. Àmọ́ra ṣọ́ọ̀ṣì àwọn àwòkọ́ṣe yín, ẹ má para yín.
Say that again.
If you are a pastor, if your wife is violent, leave that wife on the altar. Tell the church that I am about to make a decision. I know some of you will not support me, but please, this is my decision and I validate it. I want this woman out of my life and out. I want this woman. Tẹ́ ẹ bá ti rí mummy kìíní kan, she is not your mommy G o.
Mommy
She is not your mommy G again because from last night I have sent her out of my house. You see this thing that we are shielding, gbogbo èèyàn ti mọ̀. Ẹ má tanra yín. Ọkùnrin míì tó rò bóyá àṣírí òun bò, irọ́ ni. Ìyàwó ẹ̀ ń sọ fáwọn èèyàn pé mo ṣẹ̀ṣẹ̀ gbá lójú lánàá ni. Má gan ẹ. Ìwọ ń bò ó ní tó bá lọ, wọ́n máa ṣèmọ́ ẹ. Gbogbo ará àdúgbò ló mọ̀ yí pé wọ́n máa ń gbá ojú ẹ ni. Gbogbo ará àdúgbò ló mọ̀ yí pé ìyàwó ẹ máa ń sọ pé ò fine. Ló mọ̀ wípé ìyàwó ẹ máa ń trample on you. Àwọn tí ọkùnrin tí ìyàwó wọn pọ́n lé níta, tí wọ́n pa ọ́ lẹ́kún nínú yàrá, má jẹ́ kó gọ̀ ẹ́. Tó bá ń pọ́n ẹ lélé níta, tó jẹ́ pé ó ń pa ẹ́ lẹ́kún nínú yàrá, fúnra rẹ lọ ṣàlàyé fáwọn wèrè tó ń wò bí ó ń pọ́n ẹ lé pé olórí ibú ni o, bóyá máa ṣe láì má bo ẹnu. Men, there is no pride in keeping quiet. Men, there is no pride in keeping quiet. If you are not a talking person, take a walk. Be quiet. The world will forget about the whole thing. It's not about you. The world is not about you. Ní èmi nìkan lórí Instablog, ẹ̀ mọ̀ nǹkan tí Instablog máa ń post ní lọ́jọ́ kan. Ó lè wo kan báyìí, kò tí máa wò tán, wàá ti rí next story, wàá ti rí next story. So the world is not about you. Please take a walk. And I take a bow. I take in the name of Jesus. God will touch the souls of this
Amen. Amen.
silence and he will make a way for all of you people that are suffering in silence. Olúwàfúnkẹ́ ò lè suffer in silence. Tó bá jọ kó ká lọ sùn títí, èyí ó sùn ọjọ́ kan ni. Tó bá dọjọ́ kejì, á dìde.
Mo jẹ́rìí.
Ah.
Mo jẹ́rìí.
Àǹtí, ẹjọ́ má bínú, ẹjọ́ má bínú, àǹtí, ẹjọ́ má bínú, àǹtí, ẹ má bínú.
Silence.
Bó ṣe wá jẹ́ pé generation yìí, popsi mi ò ṣerú nǹkan báyìí fún mumsy mi. Yóò popsi mi ti late báyìí nísìn. The only disagreement tó máa jọ ń jàǹgbá yìí ni pé ẹ̀yà kìíní kan, ẹ̀ à èmi ni mo máa dá jẹran yìí, ètò ìgbìmọ̀ ẹ̀ ò lè bá mi jẹ́ ẹ̀ mọ́rọ́ àwọn àwàdà yẹn. But generation yìí
Jẹ́ kẹ́ mọ̀, ó wà. Àwọn ní ayélujára ṣe mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ neighbor yín ni.
Ó ti wá
Ó wà dáadáa. Ó pọ̀ ní àdúgbò wa. Obìnrin yẹn alájàpá ni. Ó máa ń lọ 3 months, á padà. Ó ní family mi ní north. Obìnrin pẹ̀lú tó bá wálé, á ṣe gbogbo. Even ní generation yìí, mo léèyàn tó ń gbé lamẹ́ríkà, ọkọ yẹn ní iṣẹ́ gidi ní Nàìjíríà. Tó ọkọ yẹn bá ti ń bọ̀ Nàìjíríà, á jẹ́ ṣe oúnjẹ fún bí ajá sínú ke kókòkó kókòkó, á lẹ label mọ́. Òun ni bàbá yẹn ń jẹ ní Nàìjà. Tó bá wá sí Nàìjíríà, tó bá ṣe ọbẹ̀, ara ẹ̀ nìkan ló máa dá jẹ. Á ní ṣèbí ńgbà tó ń bọ̀ ní 3 weeks ago, ṣèbí òun label ti 3 weeks, ti next week ní nínú abọ́. Wẹ́rẹ́ tí kò jẹ́ o. Ó tún sọ fún mi pé kó lọ jẹ èyí tó label for 3 weeks, òun á jẹ̀ jẹ bọ̀kọ̀tọ̀ tútù tó ẹ̀jẹ̀ sè. So irú máa yẹn, tó bá lọ fẹ́yàwó, wọn á ní pé èèyàn kan tó bá jẹ ìyà ní 30 kìíní kan yẹ̀ tì lọ. So leave people with their story. Kú phone ló jẹ́ kí gbogbo wa mọ story wa. Social media, telephone, the network became so much easier for us. La ṣe ń mọ̀ pé neighbor wa ń jẹ̀yà. Àìmọye nǹkan tó ṣẹlẹ̀. Ilé landlord mẹ́fà lèmi gbé ní Àbẹ̀sán. Gbogbo wọn, gbogbo àwọn ìyá wọn nínú wọn dùn. Màámi gan, bàbá mi ò ṣe good husband, ó kàn jẹ́ good father ni mo máa ń sọ fáwọn èèyàn. So sometimes what you tẹ̀yìn wò bí ìjà kékeré yẹn, abuse náà ni lọ́dọ̀ ìyá yín tó bá yẹ pé ó feel abused. So we can't define all of these things. Ẹ ti understand? Ọkọ mi ò fowó oúnjẹ lẹ̀ sínú ilé náà, ó jẹ́ fẹ́ jẹun. Ìyá yín jẹ́ ń shield ìjà yẹn torí kò fẹ́ kẹ́ ẹ gbọ́.
It's true.
Kékeré lẹkọ̀ọ́ gbọ́.
So àwọn ọmọ ọ̀sìn ó ti ayélujára.
Wọ́n dẹ̀ gbogbo àwọn àgbàlagbà yín gbà yẹn náà, wọ́n máa ń láwọn ó tì kan tó máa fi ń bára wa pa ẹ.
Ayélujára ló ti wá mọ̀, ó ti ṣe tipẹ́. Àṣà ti wà látilẹ̀, aṣẹ́wó ti wà látilẹ̀. Gbogbo àwọn ọkùnrin burúkú yẹn náà wà, gbogbo àwọn obìnrin tí ò dá, tí ò yẹ kó wà nílé ọkọ yẹn náà, wọ́n ti wà tipẹ́. Ṣèbí ìyá mi náà ló bí wèrè irú tẹ̀ ń sọ yẹn, ó lè jẹ́ bí yẹn ṣe ń lọ́ọ̀kì wọn nìyẹn tọ́rọ̀ kó normal. So ẹ má so gbogbo kíní yẹn ti wà, but if these people now see that wọn ò ní rẹ́ni fẹ́ wọn, wọn ò ní rẹ́ni ṣọ̀rẹ́ wọn. Bí mo ṣe wà yìí, tí n bá ní ọ̀rẹ́ tó jẹ́ pé ó ṣe dáran dáran jàran, màá di friend ẹ̀mí, kò ń ṣe problem. I will evaluate my life and drop you. So tó bá ti ń rí i pé wọn ò ní rí èèyàn bá ṣe, tán dẹ̀ rí èèyàn bò wọ́n láṣìírí, wọ́n máa jẹ̀yà wọn. Tẹ́ bá ń bò wọ́n láṣìírí, tẹ́ ẹ̀ ń fi wọ́n sínú ilé, èèyàn á abuse ẹ̀, ìwọ ló ń sanwó ilé fún 12 years. Ó ẹ̀ níbò lórí ibú for 12 years, ó wá ò sanwó ibú fún 12 years, ó wá ń dá hypertension sí rẹ lára, ó wá ń fún wa, ìwọ wá ní low self esteem.
Tí Joyfield bá ti ń sọ pé olórí burúkú yẹn, inú ti ń bí nìyẹn.
Àwọn olórí ikú ni wọ́n. Ẹ wò ó, bọ́dà, mo fọlọ́run sí gbogbo yín, ẹ má ẹ̀ níbú anybody o.
Ẹ ṣé gan. Thank you so much. Joyfield,
God bless you, ma.
Ọlọ́run á tọ́jú ilé àtọ̀nà wa.
Thank you so much. Thank you so much.
I take care.
Wow, that's Joyfield for you o.
Ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n, you really did a great job this morning.
Joyfield yẹn o, fọ́nà àwọn.
Mo really appreciate program tẹ̀mú wa láàárọ̀ yìí. Ọlọ́run, àwọn ọkùnrin, à ń go through a lot.
Thanks, Baba. Appreciate. Yeah, we have 5 minutes more to round up.
Yes, sir.
Àti ní yẹn.
All right, ẹ̀gbọ́n. All right, ẹ̀gbọ́n. Kẹ́ take care, sir.
All right, actually, bro.
All right, sir. All right, bro.
Yeah.
Yes, sir.
Yeah, we have 5 minutes more to round up.
Okay.
And
Okay.
Madam, máa allow yín kẹ́ ẹ sọ̀rọ̀. Common sense, thank you so much. I appreciate you.
All right.
I will DM you now.
All right.
I will DM you.
Oh, good afternoon, everyone.
Thank you so much. Good afternoon, madam. Ẹ má bínú o. Ẹ̀yin lẹ wọlé last. Àwọn èèyàn ti ń lọ. Ẹ̀yin ni mo máa fi round up lénìí.
All right.
So, question kan ṣo ni màá bèèrè lọ́wọ́ yín ká lè máa lọ. Ṣé ẹ gbàgbọ́ pé àwọn obìnrin kan, àwọn ọkùnrin kan wà tí ìyàwó wọn máa ń abuse wọn? Do you believe that?
Dáadáa.
Dáadáa. Kí wọ́n ló dé táwọn ọkùnrin yẹn ò kí ń sọ̀rọ̀?
Kí la fi ṣe ẹ̀, báwo lòun ṣe fẹ́ sọ? Then á wòye pé ṣáwọn èèyàn máa believe òun wípé ìyàwó mi ń nà mí. Then ego wípé okay, wọ́n á ní mi kì í ṣọkùnrin.
So what's the way forward?
Ẹlòmíì dẹ̀ ní ó máa wòye pé okay, she will change, she will change.
Ah, obìnrin tó bá ti ń fọyàn létí ò lè change. Ó yá, kí ni way forward? Kí lẹ fẹ́ tó lọkùnrin yẹn ṣe? Lórí ariwo wọ́n pọ̀ gan sí. Kí lẹ fẹ́ káwọn ọkùnrin yẹn ṣe?
Ṣe rí Ọ̀rọ̀ ní Joyfield ti sọ.
Don't get out.
Bẹ́ẹ̀ ni, get away. So tó bá ti fẹ́ ìyàwó kan méjì àbí tó bá ti lọ́kọ kan méjì mẹ́ta táwọn yẹn walk away, ó máa kọ́ mo ní ẹnìkan, ẹni yẹn ó lọ́kọ, òun máa ń nà òun.
Orí à pé
Ọkọ ṣàṣà lọ, ọkọ fi ọmọ mẹ́ta sílẹ̀ fún ọkọ lọ. So ẹni yẹn ṣẹ̀dé láti Nàìjà. That man, wọ́n ṣà introduce ẹ̀ pé, "Ah, ìwọ tó nice báyìí, kìíní kan." Ó ṣàfihàn àǹtí yẹn. Ẹni tí mò ń sọ yìí, ẹni yẹn lè bí mi lọ́mọ bọ̀, bọ̀dà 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 la máa ń pè wọ́n. Tán bá wà láàrin àwọn ọmọdé, ẹ máa rò pẹ́gbẹ́ ni gbogbo wọn, 'cause the way tán ṣe máa máa ṣàwàdà ṣe gbogbo ẹ̀. Wọ́n ṣàfẹ́ woman yìí nù. Ìgbà tán fẹ́ woman yìí, tíwèé jáde ṣẹ̀pá tìgbà tíwèé máa yẹn ti jáde, ó dẹ̀ mọ̀ pé ẹni yìí níyàwó ní Naija tó lọ́mọ, kò jẹ́ kí máa yẹn lọlé. Ó ní ẹ tíwèé ẹ̀ ò bá tí jáde ńkọ́? Ó mọ̀ pé mo lọ́mọ, jẹ́ kí Ó mọ̀ pé mo lọ́mọ, jẹ́ kí n lọ wà àwọn mi.
Abuse nìyẹn náà. Torí o mọ̀ tẹ́lẹ̀ náà.
Ó ní no. Ẹni yẹn ń faradà, máa yẹn ń faradà. So gbọ́n òwe pé so definitely ìwà tí woman yìí máa ń tọ́kọ ẹ̀ fi máa ń nà án òun lélẹ̀.
Ẹni tó lọ yẹn.
Bọ̀dá yẹn náà faradà títí títí tí bí bọ̀dá yẹn ṣe gba citizenship báyìí.
Ó yá dànù.
Bọ̀dá ò dágbére ń tiwọn, àwọn dẹ̀ rọra kó ẹrù wọn, ó ń wá wọn dọ̀la.
Ṣé ẹ̀ẹ́dẹ̀ rò wípé bọ̀dá ló lo àǹtí ṣá?
Bọ̀dá ò lo àǹtí. Àǹtí lórí ẹ̀ ò pé ó wèé pé nítorí pé o ní nǹkan, you are abusing the man. Ìgbà tọwọ́ ẹ ọkùnrin wá tèkú dà ṣe pé ìyẹn ń fi ó ń faradà pé òkè ah ah.
Ok, because ká sọ pé bọ̀dá ò jẹ́wọ́, ká ní bọ̀dá yìí ò sọ fún pé òun ní òun lọ́mọ, àá ló ń hide nǹkan kó lè gbà kan tó fẹ́ gbà bọ̀ ló jẹ́ kó mọ̀.
Just for a while. Ṣe mọ̀ pé òun àti ẹni jọ lọ Nàìjà, kò jẹ́ kí ẹni yẹn fojú rí àwọn ọmọ ẹ̀.
Ẹ̀gbọ́n ló gbà ọ́, kálẹ̀ mi ni kí ló fẹ́ jọ.
But ẹni yẹn dúró pé okay, The man stayed that okay, ṣebí ìgbà díẹ̀ ló kù.
Lẹ́kọ̀ọ́ wa ẹ̀ tí tí máa mọ́kadà. O kó tó gbà àwọn eléyìí àbí?
No, ẹni tẹ̀ ti ní green card, but ó ń dúró de citizenship. Ó ṣàbà faradà títí títí títí. So irú ọkùnrin yẹn, tó bá jẹ́ pé kò kí ń ṣe é pé ó fẹ́ gbàwé gan lọ́wọ́ ẹ̀, ó ti máa walk away tipẹ́tipẹ́.
Ó ti máa walk away.
But ẹ mọ̀, most people abuse nígbà míì is not about wọ́n náà yàn àbí nǹkan kan o.
Abuse nìyẹn náà. Now you're depriving that person of what is normal. Nǹkan tó ń wù ṣe o deprive ẹ, abuse náà ni.
Ó deprive ẹ̀. So ṣe mọ̀ pé ó ti lọ́kọ méjì nsìn tó ti fi sílẹ̀, tó bá tún fi ọkọ míì tí ò tún change, tó tún hùwà yẹn, ẹni ẹ̀ náà fi sílẹ̀. At the end of the day, two things will happen: is either she changes her ways or kò di Àdánìkan jẹ àdánìkan mú.
Orí àwa pé. Kó bá kú bẹ́ẹ̀.
That is
All right, madam.
That is it.
Ẹ ṣé gan ma, thank you so much. Ìlú wo lẹ wà?
Yes, sir. Indianapolis.
Oh, ẹ̀yin tí ń dìlẹ̀ wà nílé ni. Thank you so much. Ẹ ṣé gan ma.
All right.
Thank you. I appreciate. Yeah.
Okay.
Yeah. Mo mọ̀ pé Instagram ò tún ní pẹ́ lé mi lọ, 1 hour mi ò tún ní pẹ́ pé ń sìn. But I want to round up with this. I want to say thank you to everybody that come on board today to talk about this issue. I appreciate you. Just let me go straight to the point. Either Nigeria or America or anywhere in diaspora you are, if you are a man and your wife is abusing you either emotionally or physically, don't wait until something you don't want to happen to happen, because by the time they bá dá padà, the table is going to turn around. Don't be ashamed. Come to my DM, tell me, I'm arrange bó ṣe máa jápa. But before you go, do me a favor. Get some facts. Do some recording. Ìjọ kan tíjà kan ṣẹlẹ̀, tẹ record jọ. Record, take pictures. Ibi tó ti lú ẹ lọ́nà tó ti fi kọ́nà ya ẹ́ tó ti gbá ẹ lójú. Take pictures with dates. Ó máa wúlò because by the time you walk out, ó ti ṣẹlẹ̀ dáadáa. Àwọn obìnrin yẹn náà máa bẹ̀ sí ní sọjá àdó tuntun kọ̀ mí lé olórí ibú ti kọ̀ mí lẹ́ o, ó ṣe ń nà mí tó òun ló tún lọ. By the time you release one or two of those facts, òun náà máa sá lọ because ó lè bà image ẹ jẹ́ even tó o bá sọ̀rọ̀. Ẹni tí mò ń sọ, Mukare bàbá, welcome on board, I see you, bàbá mi, one love, alaye bambam. So I've known some of the celebrities, àwọn kan wà tí mo mọ̀ tó jẹ́ wípé ìyàwó wọn gan ló abuse wọn, but torí pé kí láyé fẹ́ sọ, má jẹ́ kó bà mí lórúkọ jẹ́, jọ jẹ́ ń get out. Tó bá wá kúrò nínú marriage yẹn, a ní àbáwọn olóṣèré ṣe ń ṣe nìyẹn, àkìlò respect náà tẹ́lẹ̀, wọ́n ní kọ́ ló fẹ́ fi máa work out. Ẹ̀yin kẹ̀dẹ̀rí ẹ̀ fẹ́ sọ̀rọ̀ jáde àti wípé nílẹ̀ Yorùbá, or let's say creation, ó máa hard fọkùnrin kó sọ pé ìyàwó mi fọ́ mi létí lánàá, ìyàwó mi máa gbá mi lẹ́nu, ìyàwó mi máa gbá mi lójú. Obìnrin míì gan ò tiẹ̀ fọyàn létí, kò fọyàn lẹ́nu. Tó bá wọ́ ọkùnrin míì báyìí, ó máa dàbí kílẹ̀ lanu kó gbé mi ni. So tó bá ti ń dé level yẹn, tó bá ti jẹ́ pé ó sì ń wọ́ ẹni, like talking down on you, making you feel less of yourself, sit her down, talk to her, let her know you don't like it. Tẹ́ bá wá rí pé ó ti wà nínú ẹ̀jẹ̀ ẹ, get out. Tó bá jẹ́ pé inú ẹ̀jẹ̀ ẹ̀ ló wà, á jẹ́ pé yìí lẹ fà, because ìgbà tẹ́ ń court, ìgbà tẹ́ ń date, ó ti gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ fi lè kọ́ ń gbà yẹn, tẹ́ ẹ fẹ́ ẹ tẹ́rí sí orí yín wá pátán sí, ẹ wá fẹ́ complain, it's on you. The moment you are courting, bó ṣe wà fóbìnrin náà ló wà lọ́fọkùnrin. Tẹ́ bá fi rí pé ìgbé papọ̀ yìí, ìjà ló máa end up, ẹ̀ ìgbájúgbàmú ti ń bà bí ẹ̀ respect ra yín. Respect is not about ó kúnlẹ̀ fún mi. Respect is about having a good communication, conversation, ẹjọ́ ń sọ̀rọ̀. Tẹ́ ẹ̀ bá ti lè láwọn nǹkan yẹn, ìsọ kò lè work, kò lè work. And for you to know that I'm not doing this show because I want followers. I'm not doing this live show because I want you to buy badges. No, it's just I just want everybody to come and learn. I want to learn from you, I want to learn from me. Ìyàwó mi sì ń wò pé, ah, mi mọ̀ nǹkan. If I can't talk about what is happening to me, why should I be talking about what is happening to you? Mo sọ fún yà mo lẹ́ẹ̀kan during the course of the conversation, I'm supposed to hide it. Gbà irọ́ o, ah, èmi ni mò ń ṣe host. No, mo ra nǹkan wálé fún ìyàwó mi, kò like ẹ̀, kò dẹ̀ sọ fún mi, ó dẹ̀ tún dúpẹ́, mo ṣe ọkọ mi. I have 29, 27 seconds to go. Ó ṣe ọkọ mi, but to me, I don't like it. So ó pè mí kí n máa ra nǹkan fún, kí n máa fún lówó kó fi rà. Men, stop pretending. Stop saying ojú ń tì mí, wọ́n máa ṣe kinní kan. Speak out, speak up, talk to somebody. Come to my DM, let's talk about it. My name is Otunba Kogberegbe, and you have been on Have soft with Otunba the last 3 hours. I love you. I will see you next week Saturday. DM me.